Kú bó ti ṣe ń lọ. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀, oríṣiríṣi nǹkan ló ń lọ. Ẹ tún máa wò pé èwo la tún mú wá fún ti àsìkò yìí. Ẹ tún máa wò pé èwo tún ló tún ṣẹlẹ̀ fún ti sáà yìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ gẹ́gẹ́ bí ìṣe wa lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ó jẹ́ pé olólùfẹ́ wa pátápátá. Tá a bá ṣe ń drop àwọn videos wa, tí ẹ máa ń bá wa wò ó, tẹ máa ń bá wa like ẹ̀, tẹ máa ń comment, tẹ tún máa ń share sí àwọn platform lóríṣiríṣi. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ máa ń gbọ́ wa, tẹ máa ń wò wá náà, ṣùgbọ́n tẹ́ ẹ láǹfààní láti subscribe sórí YouTube channel wa, nǹkan kékeré tẹ̀yin náà lè ṣe láti support wa náà rèé: ẹ bá wa subscribe, kẹ́ máa bá wa share àwọn videos yìí, kẹ́ dẹ̀ máa bá wa wò ó. Ọlọ́run ò pilẹ̀ ṣàròyé púpọ̀. Ẹ jẹ́ kí n mú fídíò náà wá kẹ́ ẹ gbọ́ nǹkan ohun tí ojú àwọn bàbá àtìyá yìí tó kàn lọ́wọ́ ìyàwó ọmọ wọn.
Bàbá Fatai Yusuf tó jẹ́ ọkọ̀ olóyún worldwide, èmi ni bàbá rẹ̀, ìyá rẹ̀ sì ni.
Súlè Mọ́tò Yusuf.
Ìṣẹ̀lẹ̀ ní on the 23 January 2020. Ìlú òkèlè mi wà, iṣẹ́ tí mò ń bá ṣe náà ní ń bọ̀ wá wò tó fi di pé ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. So wọ́n dẹ̀ gbókùn yẹn dé lóòjọ́ Jímọ̀ bí aago 7 alẹ́. Wọ́n sin ẹ̀rọ, wọn ò tiẹ̀ jẹ́ rọ́nà yìí ń bọ́ mo tiẹ̀ fẹ́ bọ́ sí èrò tí mo dé gbogbo nulẹ̀ wọ́n kàn náà ti gbókú dé náà. Àti ẹ̀ ń bẹ̀ wọ́n pé kí wọ́n jọ wọ́n jẹ́ kókó yẹn di àárọ̀ Sátọ̀dẹ̀. Ah, wọ́n lérò yẹn ti kọjá bẹ́ẹ̀, kókó yẹn ò lè di Sátọ̀dẹ̀ o, kógun má bẹ́ẹ̀ nílùú yìí o, pèrò ti pọ̀ jù. Kókó díjọ́ karùn-ún àbíjọ́ kẹfà àbíjọ́ kìló nìyẹn lọ́jọ́ Wẹ́ẹ̀dẹ̀ ṣá. Wọ́n bá dé dídé tí wọ́n dé, togun-togun ni ìyàwó dé. Ah ah, kí ló dé? Àtàwọn ọmọ mi tí ọmọ bí fún wa, ẹ má bá wọn du ogún o, ẹ má gbógun lọ́wọ́ àwọn, ẹ fẹ́ gbógun àwọn, ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ mọ. Ìyàwó sá padà, àwọn ẹbí ẹ sá. Mo ní ọ̀rọ̀ ogun, ọ̀rọ̀ ogun kẹ̀, kí lẹ́ ń pè lọ́rọ̀ ogun? Bí ọjọ́ kẹfà tí wọ́n ṣe tá a ṣèjọ́ mẹ́jọ yẹn tán, mo tún rán àwọn ẹbí ìyàwó mi náà, wọ́n tún tòde, wọ́n tún fẹ́ lé lógójì. Wọ́n bá ìyàwó ẹ̀ du ogún, wọ́n bá àwọn ọmọ ẹ̀ du ogún, ọ̀rọ̀ ogun. Wọ́n ti kọ́ àwọn ọmọ mi náà, àwọn ọmọ olóògbé, àwọn náà ń kọ́ àwọn dáṣẹ́ bàbá wọn ṣe, àwọn lè ṣiṣẹ́ fún àwọn lè dáṣẹ́ bàbá wọn ṣe, àwọn lè ṣiṣẹ́ bàbá wọn, kẹ́ni àwọn fẹ́ bí àwọn fara, àwọn fẹ́ anybody. Kó lóògbé kúkú wà láyé tẹ́lẹ̀, kò sẹ́ni tí ń bá iṣẹ́ náà, àwọn àbúrò rẹ̀. Èmi bàbá náà ò sì débẹ̀, ìyá náà ò sì débẹ̀, kò sẹ́bí kankan tó mú tó ń bá ṣiṣẹ́. Ibi tó ń gbé olóògbé ti kú nínú ilé iṣẹ́ rẹ̀ yìí o, làwọn rí yín o, tẹ́ fi ń sọ wípé à ń du ogún. Wọ́n kílẹ̀ ẹ̀ mọ ohun tí mo wọ́n ń kógun. Ṣé bàbá máa ń jogún ọmọ ni nílẹ̀ Yorùbá? Ọ̀gá ọlọ́pàá ní bá pe ìyàwó mi pé, ìyàwó ọmọ mi pé, kí ló fẹ́? Ó ní materials tí mo fi ń kọ́lé ní ìlú wa yẹn, tí n bá lè jẹ́ kóun lọ kó, so òun ò fi mi lọ́rùn lẹ̀, àmọ́ tí n bá jẹ́ kóun lọ kó, àjọ ní wàhálà tá a jọ fà. A lọ sí kóòtù yẹn fún ẹ̀ẹ̀mejìdínlógún láti bí. À ń lọ kóòtù lọ́wọ́, ìyàwó mi náà, ìyàwó Fatai náà ló mú ìwé àwọn EFCC wá pé wọ́n ní wọ́n fẹ́ rí mi. Àwọn náà wádìí òdodo tí wọ́n rí gbogbo ẹ̀. Àwọn EFCC náà, àwọn náà wádìí, wọ́n rí ìdí òdodo. Kóòtù, àwọn tó àwọn yìí, àwọn ẹ̀ṣẹ̀ǹsì tó gbé mi lọ́bẹ̀ nígbà táwọn náà rí pé bàbá yìí àwọn ò rí rí, àwọn ọmọ mẹsẹ̀ wọ́n ṣe máa sọ pé òun ní káwọn wà fèsì, òun ò yọjú sí kóòtù mọ́. Èmi ni mo wà lọ fèsì àwọn ẹni lọ́wọ́n tí mi mọ̀ rí, mi ì tí ì lè rìn náà dáadáa gbà yẹn náà mo ṣá. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ń pè mí padà. Ìyá ẹ jẹ́ ààrẹ nìkan kan tẹ̀lé wa lọ kóòtù, gbogbo ọ̀rẹ́ Fatai wọ́n sá, ẹbí tèmi náà wọ́n sá, àwọn ẹbí tiẹ̀ náà ọ̀pọ̀lọpọ̀ sá, ọ̀rẹ́ sá, wọ́n wá kèmí àtọ́lọ́hún àtàwọn ọmọ tí mo àwọn àbúrò Fatai ló. Ìyàwó wa ń béèrè pé kí làwa wà ń jẹ ńgbà tí ò sí nǹkan kan, ọkọ òun lọ, ìwọ ọkọ òun ní fún wa lówó, ní fún wa lówó oúnjẹ ńgbà tí òun ò fún wa mọ́. Níbo làwa tí ń rówó tá à ń jẹun tí ì báyìí pé àárín nǹkan kẹta? Àfi mo ṣe tó ń gbọ́ pé ọlọ́jà ọkọ̀ọ̀kọ̀ àbí pé ó fẹ́ lòmíì, ó ṣe ìyàwó, àwọn ọmọ mi ọtí ẹ̀ wọn ò fẹ́ kí n mọ̀. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tí mo ń bẹ̀ Ọlọ́run ni pé Ọlọ́run bá mi dá àwọn ọmọ rẹ̀ padà wálé. Èèyàn ìyàwó ọ̀lẹ ni wọ́n máa ń gbà o. Ẹnìkan igbó ọmọ ọ̀lẹ kò tún jẹ́ ọmọ ọmọ mi, kò tún jẹ́ wọn gírì pẹ̀lú mi. Àwọn ọmọ ọmọ mi ò débi, wọ́n sá fún àwọn náà ti yọgi àpòlà pẹ̀lú àwọn ẹgbẹ́ wọn wárí. Ṣùgbọ́n ẹni tó gba ìyá wọn kọ́ má gbọ́ ọmọ ọmọ mi lọ́wọ́, kó dà má gba ilé iṣẹ́ wọn ọmọ mi wọn lọ́wọ́. Ní ìbẹ́ ẹnikẹ́ni dùn kankan, gbogbo ọ̀nà tẹ̀mí èèyàn gbà bọ́ ni ìyàwó Fatai bá mi wá. Ṣùgbọ́n Ọlọ́run ò gbẹ̀mí mi, Ọlọ́run ni ò gbẹ̀mí mi, kì í ṣòun. Mo fà á lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run ló ní ìdájọ́. Lóòótọ́ ni ìyà ń jẹ wá o, kò sí jíjẹ, kò sí mímu. Bí mo lọ láàárọ̀ yìí, mo ṣe pẹ́ nìkan lánàá ni bá mi wáyé báyìí, mo fẹ́ fi wọkọ̀ jáde léyìí tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Títí láyọ̀ ló kọ́ rẹ̀ ń jẹ́ tẹ́lẹ̀ tá a fi fẹ́. Àmọ́ ń gbà tá a lọ mọ́ bàbá ni wọ́n wẹ̀ sí Sílífàtù sọmọ tó ń sọmọ ọ̀dọ̀ àmàlà tẹ́gbẹ́ tí lọ́n sàfọ̀ wọn Fatai ló ń jẹ́ ni wọ́n ti ríra wọn fẹ́. Sóhun lọ́wọ́ àyà wa ní 10 million. Tó bá sọ jù, wọ́n fi ti ilẹ̀ Yorùbá bọ̀ kọ́ wa lọ sójú eré ọkọ ẹ̀, kọ́ lọ bu ẹ̀pẹ́ bẹ̀, kó búra bẹ́ẹ̀ kó òun ya ọkọ òun ní 10 million. Àwa náà kàn fi ti gbọ́ ni pé ó ti ta bí báyìí, ó ti ta wọn lọ́tọ̀ àwọn yẹn, kò sì sẹ́wọ́ fún wọn ẹlẹ́sọ̀ sí. Tó bá tiẹ̀ sẹ́wọ́ àwọn nìṣẹ́ mọ̀ pé ohun tí mo dọ̀tá ẹ̀ sí náà nìyẹn. Àmọ́ bí tí kú ti wá, ìyàwó yóò jáwọ́ náà pé kátiẹ̀ wádìí pé àbí ńgbà tó yẹ pé ogun ló ní ogun lọ́la ni àsọ̀rọ̀ pé àwọn owó ló pa ẹ̀ mú kwèrè yẹn wá, àfi kwèrè mo fẹ́ gbógun. Ọ̀tọ́mátìkì ni mọ́tò yẹn, inú àpò dẹ́fà ló máa ń lọ wà. Tí dẹ́fà ọba sáré sílẹ̀kùn kọ́ sọ̀kalẹ̀ kọ́ mọ̀ mi ọ sáré pé òun fẹ́ máa gbé mọ́tò yẹn sá lọ ni, wọn ò ní yìn mọ̀mọ́ di mọ́tò. Dẹ́fà tó sọ̀kalẹ̀ wọn ò yín níbọn. Àwọn ọlọ́pàá méjì tó gbà tí wọ́n sọ̀ rẹ̀ wọn ò yàn àwọn ẹni òyìnbọn tani máa fẹ́ bá ńgbà tí mi lé yẹn, wọ́n fi mọ́tò lé débẹ̀ ni. Wọ́n dẹ̀ fi mọ́tò cross yẹn ni. Wọ́n ti ṣáájú ẹ̀. Àwọn arábíyà wọ́n ti tìdíbọ̀gbẹ́ tí wọ́n fi dàpọ̀ bò.
Ṣé tẹ́yẹ̀ bá ti kọ̀ yẹn, ṣé yẹn tó máa lọ ilé iṣẹ́ ni kí tó máa lọ bẹ̀ ní tẹ́yẹ̀ ti kọ̀ yẹn?
Tó ti ṣe ìyàwó tí gbogbo ayé gbọ́.
Tó ti ṣèyàwó tí afọ́jú rí. Ṣùgbọ́n kọ̀ wá láàánú, kò tiẹ̀ láàánú wa bíi pé àwa àti ẹ̀ ń jọ ń jà kọ́kọ́ ẹ̀ tó kú torí ogún yìí sì ni. Bàbá mi kú, mi ìkú sógún ẹ̀. Ìyá mi kú, mi ìbẹ́nìkan dogún ẹ̀. Sọmọ mi ní ọ̀wá àkú ni màá wá du ogún. Bàbá ọ̀tọ́ bá wà ń díẹ̀, wọ́n máa fún wa ní owó oúnjẹ. Torí pé inú ìwé tó kọ pépà, ó ní ọkọ̀ olóúnjẹ gbèsè tó pọ̀ lòun èkó.
Ṣùgbọ́n ohun tí mo fẹ́ sọ gbẹ̀yìn ni pé gbogbo ẹni tó ṣàbùmọ́ mi nínú ọ̀rẹ́ Fatai ni, gbangba ni mo ń sọ yìí o, nínú ẹbí mi ni, nínú ọ̀rẹ́, nínú aráàlú ni, tí ò gbọ́ tẹnu mi tó ń sọ pé mò ń bá ìyàwó ẹ̀ du ogún, ohun tó ṣe mí ni ó ṣe wọ́n o.
Mo lérò pé ẹ gbọ́ gbogbo àlàyé tí bàbá àtìyá ẹ̀ tí wọ́n ṣe. Kò sí bí wọ́n ṣe lè ya ọ̀dájú tó, téèyàn bá gbọ́ àlàyé wọn, omi á bọ́ lójú ẹni pòròpòrò. Ẹnu tó ti ń jẹran tó wá padà ń jẹ gógó, ẹnu tí ó ti padà ń súre tó wá dẹnu tó ń ṣàròyé. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ ṣe jẹ́ nínú 2020, ní oṣù kínní ọdún 2020, January 2020, ní ìròyìn ikú Alhaji Fatai Yusuf Ọkọlóyún Worldwide ló jẹ́ tó gbòde kan. Ó dẹ̀ jẹ́ ìròyìn àgbọ̀sọ̀gbánú gbáà níbi wọ́n ṣekú pa wọ́n lásìkò tí wọ́n rìnrìn àjò láti ìpínlẹ̀ Èkó tí wọ́n lọ sí tó ń bọ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní àwọn agbébọn tẹ́nikẹ́ni ò mọ̀ ni wọ́n dá wọn lọ́nà ní Igbóọrà Èrúwà tí wọ́n dẹ̀ ṣekú pa wọ́n nígbà yẹn ní ọdún 2020. Ah, ìròyìn jẹ́ ìròyìn ìbànújẹ́ gbáà. Kò ṣe sí mọ̀lẹ́bí Alhaji Fatai Yusuf Ọkọlóyún nìkan, ṣùgbọ́n sí gbogbo gbogbo lórílẹ̀‐èdè àgbáyé ni. Nígbà tí ó máa di ọdún 2022 yìí, ó jẹ́ nǹkan tí ó tún jẹ́ ìròyìn míì tó tún sọ jáde láti ọ̀dọ̀ mọ̀lẹ́bí Ọkọlóyún, ìyẹn ìyàwó Alhaji Yusuf, tí wọ́n ní ìyàwó wọn ṣègbéyàwó oṣù kọkànlá ọdún tá a wà yìí. Ìyàwó wọn ṣègbéyàwó pẹ̀lú ẹlòmíì, ìyàwó wọn Silifat Wúrà Yusuf, eléyìí tó ti pa orúkọ dà sí tó di ń jẹ́ Wúràọlá Abíọ́lá. Ó ṣègbéyàwó pẹ̀lú ọkọ tuntun eléyìí tí wọ́n porúkọ rẹ̀ ní Bíọ́lá. Wípé èèyàn jẹ́ opó kò ní kó má gbìyànjú láti ṣègbéyàwó, ṣùgbọ́n lẹ́yìn ìgbéyàwó yìí, oríṣiríṣi nǹkan ló ń jáde, oríṣiríṣi nǹkan ló ń jáde lẹ́yìn ìgbéyàwó yìí tó jẹ́ pé ó jẹ́ nǹkan tó ń bani nínú jẹ́ púpọ̀ púpọ̀. Lẹ́yìn ìgbéyàwó, àwọn oríṣiríṣi ọ̀rọ̀ jáde, bí àwọn family bí wọ́n ṣe ń dìde tó ń sọ̀rọ̀. Mi ò dáyàwó tó ṣègbéyàwó, mi ò dá lẹ́bi o. Àwọn mọ̀lẹ́bí tó dẹ̀ jáde síta náà, mi ò dá wọn lẹ́bi. Ṣùgbọ́n nínú gbogbo nǹkan tá a bá ń ṣe nílé ayé yìí, ẹ jẹ́ ká máa rántí pé ọjọ́ kan ṣàjọ́ kan tí wọ́n á sọ fáwa náà, tí àwa náà á di àbẹ̀gbé, tóhun tó ń ṣẹlẹ̀ lẹ́yìn tí ò ní kàn wá mọ́, tá à dẹ̀ ní mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀ mọ́. Ayẹyẹ ìgbéyàwó ọ̀hún náà lẹ láǹfààní láti wò yìí, ẹ jẹ́ á lọ wò ó.
Ẹ pàtẹ́wọ́ àtàríwò fọ́kùnrin. Dáríjì wa máa jà ṣàgbá. Ẹnẹ́nẹ́ nínú plaza. Ọmọ Cameroon mo dé ní Matakala. Ìtajà ìtajà, náà náà. Pick one, pick two, check up, straight winning, no handicap. When them a sleep up, me I get up. Bàbá ṣíwèrè, àmàlẹ́ wọn hàn. Like by Olamide Bado and 100,000 people. Olúwe máa wí. Àtàríwò fọ́kùnrin. Dáríjì wa máa jà ṣàgbá. Ẹnẹ́nẹ́ nínú plaza. Ọmọ Cameroon mo dé ní Matakala. Ìtajà ìtajà, náà náà. Pick one, pick two, check up, straight winning, no handicap.
Àbọ̀rẹ́ o, gbogbo ẹni tó bá ń joyin tó ń jadùn lásìkò yìí, ẹ jẹ́ ká máa rántí pé ọjọ́ kan níṣu á dilẹ̀ lẹ́yìn àsùnsùnjẹ. Ìyàwó tó jẹ́ ìyàwó ẹ̀yìn lójú ọkọ, ọjọ́ kan ọjọ́ kan tó jẹ́ pé ọkọ òun kò ní lè ṣàfẹ́rí ìyàwó rẹ̀ mọ́ torí pé kò sí nítòsí, àbí ìyàwó ò ní lè ṣàfẹ́rí ọkọ ẹ̀ mọ́ torí pé kò sí nítòsí. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ lórí bó ṣe ń lọ lásìkò yìí níkànnì Àwarawa TV. Ẹ má gbàgbé láti subscribe sórí YouTube channel wa. Ẹ ṣé àdúpẹ́.